Níṣẹ́ ni awuyewuye àti wàhálà tuntun ló mà tún ti dìde lágboolé Fuji lásìkò yìí, nígbà tí gbajúgbajà olórin Fuji tó fi ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ní tó fi ṣebùgbé, ìyún Alhaji Sefiu Alao, ẹni tí gbogbo ayé mọ̀ sí Bàbá Oko tàbí Agbára Orin, tó máa kéde wípé kí Alhaji Wasiu Ayinde tí ó jẹ́ olórí ọmọ ọba Akilẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tó jẹ́ máyégún ilẹ̀ Yorùbá tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn aṣíwájú olórin Fuji, ó ní kó tó lókìkí ìní òun lòun ti ń lókìkí, àti wípé òun ṣáájú bàbá náà lókìkí nídìí iṣẹ́ Fuji. Ẹ rántí wípé tí wọ́n bá ti mú àwọn olóògbé Síkírù Àyìndé Agbájé Ọlá Balógun, ẹni tí gbogbo ayé mọ̀ sí Barrister tó dá orin Fuji sílẹ̀, àti ọ̀rẹ́ Alhaji Abdulrasaq Kọ́láwọlé Àyìnlá, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Kollington, tó tún mú àwọn bíi olóògbé Mansuru Àkàndé, àwọn bíi olóògbé Àdìsá Aláṣẹlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó tún wá mú àwọn tó tún tẹ̀lé wọn, ìyẹn àwọn Alhaji Love Azeez àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹni tó tún kàn ní Alhaji Wasiu Ayinde tó kàn tẹ̀lé wọn, tó sì jẹ́ pé lẹ́yìn ẹ̀ ní gbogbo àwọn olórin Fuji míì tó kù ìní wọn wá tó tẹ̀lé. Ṣá o, kàyéfì ló jẹ́ nígbà tí fọ́nrán fídíò tí Ṣẹ̀fíù Àlàó tó ṣẹ̀ṣẹ̀ kọ tó lu síta, èyí tó ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì wípé èwo tún ni bàbá oko tó tún gbédè yìí, nígbà tó jẹ́ kó di mọ̀ pé kí Wasiu Ayinde kó tó lórúkọ lòun ti ń lórúkọ. Nínú fídíò tí Ṣẹ̀fíù Àlàó ti kọrin náà ló ti ní ní ìgbà kan lásìkò tí ọ̀gágun Díyà, ìyún Ọládípọ̀ Díyà tó jẹ́ gómìnà ológun ní ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, ó ní nígbà tó di gómìnà ológun, olóṣòfin pé gbogbo ẹni tó bá ti fẹ́ ṣènáwó ní ìpínlẹ̀ Ògùn, pàápàá lábẹ́òkúta ńgbà náà, wọ́n gbọ́dọ̀ máa san 5,000 náírà fún ìjọba, nítorí pé ó gbàgbọ́ pé ẹni tó bá fẹ́ ṣènáwó, ẹni náà lówó ló fẹ́ ṣènáwó. Ṣẹ̀fíù Àlàó ní nígbà náà níṣe ni gbogbo olórin tó wà ní ìpínlẹ̀ Ògùn náà sá lọ sí Èkó àti ìlú Ìbàdàn. Ó ní nígbà náà kò sí ẹni tó lè wá, òun nìkan ni gbajúmọ̀ olórin Fújì tóun wà lábẹ́òkúta tóun ló gbà tóun ò sá. Kódà ó láwọn Sunny Adé nìkan iná máa ń wá sí Abẹ́òkúta láti wá kọrin nígbà náà, àtàwọn bíi Barrister, Kollington, tó sì ní nígbà náà wọn tí kò sẹ́ni tó ń jẹ́ Wàsíù Àyìndé, ìyẹn pé wọn tí mọ̀, kò tí ì lókìkí. Níṣẹ́ láriwo ńlá mà sọ táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa ka Ṣẹ̀fíù Àlàó lábùkù wípé bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ní tó gbà lérò ni pé òun ṣáájú Wàsíù Àyìndé kọrin gẹ́gẹ́ báwọn kan ṣe ń wí, ṣùgbọ́n tí wọ́n ló ń gbìyànjú láti sọ ni pé òun ti lókìkí kí Wàsíù Àyìndé tó lókìkí. Wọ́n wá rán létí pé Ṣẹ̀fíù Àlàó máa tó ń sọ nítorí pé nígbà tí Díyà tó jẹ́ gómìnà ológun ìpínlẹ̀ Ògùn ní nǹkan bíi ọjọ́ àkọ́kọ́ nínú ọdún 1984 sí oṣù kẹjọ ọdún 1985 ni. Bẹ́ẹ̀ ni wọ́n rán létí pé Wàsíù Àyìndé rẹ́kọ̀dù ẹ̀ tó gbé jáde sí gbogbo ayé, ìyún Tàlàsó ètò gbé jáde lọ́dún 1984, wọ́n ló ti jáde tó ti lókìkí. Wọ́n ní kí wá lóde tí Ṣẹ̀fíù ń parọ́ pé nígbà tí Díyà ṣòfin náà Wàsíù Àyìndé ò tí ì lórúkọ. Wọn lọ́dún tí Díyà tó di gómìnà ológun ìpínlẹ̀ Ògùn òun ni Wàsíù Àyìndé gbé rẹ́kọ̀dù tó gbé jáde síta. Wọ́n ní síwájú àsìkò náà ó ti kọ́kọ́ gbé rẹ́kọ̀dù jáde lọ́dún 1980 tó sì ti bẹ̀rẹ̀ orin látọdún 1976. Wọ́n wá ní Ṣẹ̀fíù Àlàó kò mọ nǹkan tó ń sọ àti pé ó kàn tó fẹ́ dá awuyewuye míì sílẹ̀ lágboolé Fújì ni.